Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní ò tí kú ti pa. Àìsàn táyé sọ pé kó tó kan ló mú wa lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó ṣé bàbá, ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní ò tí kú ti pa. Àìsàn táyé sọ pé kó tó kan ló mú wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o. Gbọ̀pẹ́, gbọ̀pẹ́, gbọ̀pẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa, Jésù gbọ̀pẹ́, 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 gbọ̀pẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa, Jésù tẹ́wọ́ gbọpẹ́.
Á bàbá, ìwọ la ó
máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀.
Bàbá ìrẹ ni.
Bàbá ìrẹ la ó máa sìn.
Bàbá, bàbá,
bàbá ìrẹ la ó máa bọ̀.
Ah,
ìrẹ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀. Ẹ jẹ́, ẹ jẹ́ ká fọpẹ́ fún Bàbá. Oòrùn òṣùpá wà nínú ìmọ́lẹ̀, ènìyàn kò ní agbára lórí ìjọ mímọ́ yìí.
Ọba wa ọ̀run,
ọba ọ̀run, á lò fi jọ ìránṣẹ́ àwọn
áńgẹ́lì yọ̀.
Wọ́n yọ̀, wọ́n yọ̀ nínú Kristi. Áńgẹ́lì, àwọn áńgẹ́lì yọ̀. Wọ́n yọ̀ nínú Kristi. Àmín.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run wa.
Mímọ́. Mímọ́.
Nínú oṣù tó gbẹ̀yìn, ọjọ́ tó gbẹ̀yìn oṣù November, ó mú ṣúgà, oyin àti wàrà. He brought salt, sugar and honey. That is sweetness of life. That is the honey is sweet, sugar good, salt good. That is because you are a good God of providence. He said you are the only one that you can give thanks to, that no one else. See, you are the only one with all the trouble and tribulation of the world that you stand with him. That he said that none like you. And that's why he come with all this offering. Accept it in Jesus' name.
Amen.
Because he has come to you with all these sweets of life. Bitterness will not be yours in Jesus' name.
Amen.
Any bitterness, God shall remove it in Jesus' name.
Amen.
God's glory will be found in life in the name of Jesus.
Amen.
And all of us that dance with you in this last Wednesday of this month, that is the remaining four Wednesdays that is left, we shall see our blessing.
Amen.
God Almighty will bless our children in the name of Jesus.
Amen.
We will not lack.
Amen.
We will not lack.
Amen.
We will not lack.
Amen.
For the end of this year, big laughter will come to us in Jesus' name.
Amen.
Ẹ̀rẹ́ owó rí.
Àmín Jésù.
Àti àwọn onílù pàmì ẹ̀rìn ayọ̀, owó rí ayọ̀, àwọn rí ayọ̀, ògbẹ́ lọ́nà ìfẹ́ àgbẹ̀, Jésù lọ́wọ́.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orí fẹ́ bàbá.
Mímọ́.
Bàbá mímọ́.
Mímọ́.
Balẹ̀ Wájú fẹ́ sílẹ̀.
Àmín. Àmín.
Gbé ọ̀gá.
Àmín.
Gbé ọwọ́.
Àmín.
Jésù lọ́wọ́.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ fún Jésù.
Ha!
Hallelujah, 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 hallelujah.
Thank you. So this topic is Òpómúléró, àbí kí ló máa ń